Tọ́ ẹ̀yin èèyàn, Màmá No Network má ti tún jáde lórí ọ̀rọ̀ Àǹtí Àjàrà. Lóun ṣàkíyèsí pọ̀pọ̀ èèyàn ní bóyá content ní fídíò Àǹtí Àjàrà tí wọ́n gbé jáde yìí, tó sì ń rọ gbogbo ènìyàn pé kí wọ́n jọ̀, kí wọ́n dìde ìrànlọ́wọ́ sí òṣèré ilẹ̀ wa Àjàrà Làṣìṣì táwọn èèyàn mọ̀ sí Àǹtí Àjàrà. Èèyàn àbẹ́ ò rí pé irọ́ tó ti pọ̀ lórí ayélujára ò tiẹ̀ jẹ́ ká mọ èyí tó jẹ́ òótọ́ mọ́ báyìí. Ọ̀rọ̀ sì ti fọ́jú pọ̀ débi pé Àǹtí Àjàrà tó ń jàjà du ẹ̀mí rẹ̀ ti jọ ẹni tó ń ṣe content lójú àwọn èèyàn. Nítorí pé àwọn èèyàn tó máa ń fi àwọn ọ̀rọ̀ tó le báyìí ṣeré. A ò kú ráwọn tó sọ pé bóyá content ní báwí. Torí báyìí náà lọ́ ṣe jáde lọ́dún tó kọjá tí wọ́n ní Àǹtí Rámátà wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run nítorí pé ó lọ ṣèdí. Ó tó wá di pé wọ́n padà jáde pé content lásán ni. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu Màmá No Network, ẹ jẹ́ ká mọ̀ tẹ́ ẹ̀yin rí sí ọ̀rọ̀ yìí lábala àríwísí.
Ẹ káàárọ̀, ẹ káalẹ́ ní gbogbo ìgbà tẹ́ bá ti ń rí fídíò mi, ọmọ yín No Network. Mo kí yín pé ṣe dáadáa lẹ wà. Ó wá sí nǹkan méjì tí mo torí ẹ̀ jáde wá nítorí ọ̀rọ̀ Àjàrà, òun ni mo torí ẹ̀ jáde wá. Ẹ̀yin èèyàn náà lè advice wa wípé the way ta fi máa ń post RIP wípé ó máa ń pọ̀ jù, pé tí ìkànnì wa bá ṣe nǹkan kan, ká support ẹ̀. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mò ń bẹ̀bẹ̀ ni. Ẹ Àjàrà ó wà ní position tó critical bọ́n, nítorí content táwọn èèyàn máa ń ṣe làwọn èèyàn ṣe ń rò pé bóyá content ni. Kò ń ṣe content lélẹ́yìí o, òtútọ́ ọ̀rọ̀ lélẹ́yìí tó ń ṣẹlẹ̀ yìí o. Kò dẹ̀ ṣe é dúró wò ní àyè tí Àjàrà wà báyìí, kò ṣe é dúró wò. A nídìí support ẹ̀yin èèyàn, àdúrà gidigidi. A nídìí láti tún ṣe kíni láti ràn wá lọ́wọ́ fún owó. Ẹ kú mọ̀ pé mi náà network mi báyọ̀ ṣe gbogbo nǹkan báyìí. Wájà àjọmọ tí mo nífẹ̀ẹ́ sí, àti pé Àjàrà àjọmọ tó yẹ pé lọ́ọ̀yà yẹ̀, ó dẹ̀ ní respect. Kò wá sígbà tájára ríyàn tó fojú ṣe kíni, tó fojú pààyàn rí, pẹ̀lú ẹsẹ̀ ló máa kúnlẹ̀. Ìyẹn tó wá kéré o. Ohun tó ń jẹ́ kọ́rọ̀ yìí máa dùn mí lọ́kàn tí mo fi jáde tí mi lè múra mọ́ ni pé kò sí ètò ẹ̀ fún Àjàrà, kò ní bínú, ó máa gbà. Ó tún máa ń sọ̀rọ̀ kan, á ní à òun fẹ́ lọlé, òun fẹ́ lọ fún mummy òun torí pé mummy òun ní stroke. So ẹni owó tó bá rí, ó fi ń tọ́jú màmá ẹ̀. So kì í ṣe pé Àjàrà ò kì í ṣiṣẹ́, kì í pé kò kì í rí owó wọ́n yín náà ṣàmọ̀ condition tájára wà. So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ̀yin èèyàn wa nílé, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, abẹ̀yìn ni. Ohun tó tún wá funny ni pé ó tún wá wà nínú oyún. Àti sì mọ̀ pé ó lóyún. Ìgbà tá a bá fi mọ̀ pé ó lóyún la fi pariwo pé lọ sí hospital pẹ̀lú condition tó wà yìí, wọ́n gbọ́dọ̀ place ẹ̀ sórí treatment, kó máa lo nǹkan oríṣiríṣi. Àmọ̀ràn tí mo fún Àjàrà ní December nìyẹn, nígbà tá a mọ̀ pé oyún yẹn wà ń bẹ̀. So ó wá yà mí lẹ́nu sí bó ti ṣe ń sọ wípé liver kò yé mi, ọ̀rọ̀ oyún la pé ó dẹ̀ lọ location pẹ̀lú ẹ̀ náà, ó lè lọ Ìbàdàn, ó lè lọ Ọ̀yọ́, kò tí ẹ̀ ń ro condition tó wà rárá rárá rárá, so tó fi ń lọ síbi iṣẹ́. So ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, tó náà kì í ṣe content o, kò ń ṣe content. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run o, ẹ jọ̀ọ́, a lè jókòó ká máa wò. Òun la ṣe tètè bọ́ síta anybody ń pariwo. Account tó wà lọ́wọ́ tó wọ́n post síta yẹn, òun náà ní kẹ́yìn èèyàn wa ẹ bá máa sanwó sínú ẹ̀. Dẹni àdúrà, dẹni ẹni tó bá tún mọ̀ nípa nǹkan tó ń ṣe ẹ, tó lè lò nǹkan tó bá tún lè lò fún tó lè jẹ́ kó wà òkè náà, kí nira yẹn má pọ̀ jù. Ẹ àṣà o, àṣà o, àṣà o. Ẹ ṣé o, àní ṣàárẹ̀ o, àní ṣàìsàn, àní dáwọ́ aburú fúnra wa o. Ẹ ṣé gan, gbogbo ẹ̀yin fans wa, Ọlọ́run á wà pẹ̀lú yín o.